Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn. Abala tó gbẹ̀yìn ètò náà ni a wà tí a fi máa ń káàdì tó ní abala bó ṣe ń lọ, tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àlejò. Àlejò àti wọn alẹ́ agbára pẹ̀lú aláàárọ̀ ètò wọn bá a sọ̀rọ̀ lórí Hajj ọdún 2024. Táwa lẹ́ni tí mo sọ, àwọn náà ni Alhaji Abdulrafiu Ajiboye Lágbàjì. Wọ́n wà nílé agbára pẹ̀lú wa. Ẹ jẹ́ kán ṣàfihàn ara wọn.
Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní àsìkò yìí pé a kú àsìkò tá a wà yìí, kí Ọlọ́run kí wọ́n ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Èdùmàrè.
Inshallah.
Ẹ káàbọ̀ sí
Ẹ káàbọ̀ sí agbára.
Ẹ ṣé, mo dúpẹ́.
Inú wa dùn láti ní yín nínú ilé agbára lóore.
Alhamdulillah.
Torí ìgbà àkọ́kọ́ leléyìí tí èmi máa ní àǹfààní láti jókòó ti Alhaji. Mo lè rò pé tí kó tó di pé mo lọ, bóyá ìjáàbù ni màá gbà ní àbí jàlábíà ni màá gbà.
Ọlọ́run ṣe Alhaji, a rí i pé Hajj ọdún 2024 yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bákanbákan nínú, torí tí a bá wo gómìnà ìpínlẹ̀ Niger, ìyẹn Umaru Bago, nínú ọ̀rọ̀ tó sọ, tó ní àwọn National Hajj Commission, ó ní ṣe ni wọ́n já àwọn orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ pé nǹkan táwọn lérò kọ́ ni àwọn bá.
Wàhálà.
Wọ́n dẹ̀ ní ìròyìn tó àfojúbà gẹ́gẹ́ bí ẹ̀yin tó yẹ pé ẹ wà ń bẹ̀, kò ń ṣe pé bóyá wọ́n fún yín ní ìròyìn ni. Mo mọ̀ pé ẹ tún lè bá tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ náà. Ṣé tòótọ́ ni pé àwọn National Hajj Commission wa, wọn ò ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe tó?
Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba, torí pé lílọ sí Mecca àti kẹ́yìn ó darí wá, oore ọ̀fẹ́ ńláńlá ni. Kì í ṣe gbogbo ẹni tó lọ ló máa ń dé. Torí pé gẹ́gẹ́ bí àwa Mùsùlùmí, a nígbàgbọ́ wípé ibikíbi òun ni kú lè káyàn mọ́. So àti èèyàn lè lọ kó má dé, èèyàn dẹ̀ lè lọ kó dé, èèyàn dẹ̀ lè dé kó wá kú. So gbogbo yẹn náà ọwọ́ Ọlọ́run ló wà. Àṣà wípé a lọ yẹn, a dé, a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A dẹ̀ tún bẹ́yìn náà dáadáa. So àníwọ̀nba ṣókí, ọ̀rọ̀ Hajj 2024, ó ní oríṣiríṣi àwọn nǹkan nínú tí ó kù díẹ̀ káàtó. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé ẹ rí i pé ní orílẹ̀-èdè wa, wàhálà, ìyà, ẹlẹ́yàmẹ̀yà ó ń bá wa jà. Bí president wa Tinubu, Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún àwọn National Hajj Commission ní subsidy 90 billion. Àwa náà ti sọ ká tó kúrò nílé wípé 90 billion yìí, a rí orí pa rẹ̀ lọ́dọ̀ àwọn alálàájì wa l'Ondo State ń bí. Ondo State ń bí, 520 làwọn èèyàn tó lọ. Owó tí wọ́n dẹ̀ san 8.5 million ní.
Èèyàn kọ̀ọ̀kan san.
Èèyàn kọ̀ọ̀kan. International 9 million, 10 million lásán. So at kò síbì kan tí a ti wá rí wípé okay o, ìjọba state kan wá ní wípé okay o, ẹ dá 1 million padà, torí 90 billion kì í ṣe ọmọ kékeré owó, kì í ṣe ọmọ kékeré. Sọ ọ̀rọ̀ tí gómìnà Niger sọ yẹn, ọ̀rọ̀ gidi ni. Gbogbo wàhálà tí president wa ṣe, àwọn Arewa wọ́n jẹ́ ó yọ. Torí pé ibi tá a wà yìí, gbogbo ayé ni ó máa gbọ́ wa. Ṣé àwọn pé bẹ́ẹ̀ ni a ti fáwọn èèyàn lówó, wọ́n jẹ́ ó yọ. Àkọ́kọ́ ná, ẹni tó jẹ́ alága àpapọ̀ fún National Hajj Commission, ó ń dá nìkan ṣe ìjọba ẹ̀ ni.
Kò jẹ́ kó hàn sáwọn.
Kò jẹ́ kó hàn sáwọn èèyàn. Gbogbo àwọn kọmíṣánná tó wà lábẹ́, tán bá dé báyìí, ẹ rí i pé wọ́n máa jà. Gbogbo àwọn kọmíṣánná tó wà lábẹ́ rẹ̀ kò kárí ẹnìkankan along. Kò dẹ̀ sí nǹkan kan tó fà á ni pé àwọn èèyàn tí máa ń fàyàn kalẹ̀ nílé ìjọba yìí pé fún ipò tán bá ṣe ní agbára sí, àwọn yẹn lẹni tán bá fà kalẹ̀ yóò máa jábọ̀ fún. Tó bá ti ń rí ìyọnu wọn, kò sí ní tó kàn pẹ̀lú anybody. Because ẹni yìí, a nígbàgbọ́ pé ó yẹ kó ṣe dáadáa gan. Àmọ́ nínú ètò iṣẹ́ Hajj, a rí pé ó tún ti gbọ́n jù, because òun ni PS Aso Rock. So àwọn kúrò ńbẹ̀ yẹn ni wọ́n gbé wá síbí báyìí. Àwọn alágbára kan dẹ̀ ló fà kalẹ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi oúnjẹ. A ti ń pariwo oúnjẹ yìí látijọ́ tó ti pẹ́. Àwọn torí iṣẹ́ Hajj, ọ̀nà mẹ́ta la pín sí. Ìgbésí ayé táwọn alálàájì máa lò ní Medina, ìgbésí ayé kan ni. Number one, ó yẹ káwọn alálàájì wa kan lò bí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní Medina. Wọ́n lọ́jọ́ mẹ́rin mẹ́rin, wọ́n ní ká máa kó wọn lọ sí Mecca. Àwọn alálàájì tí wọ́n wà ní under National Hajj Commission, 55,000 ni wọ́n. International, 15,000 ni wọ́n. So àwọn jẹ́ kán lu ọ̀sẹ̀ kan yẹn pé tán fi kó wọn lọ sí Medina. Owó hòtẹ́ẹ̀lì jọ mẹ́ta mẹ́ta yẹn, níbo ló lọ?
Ló wọ̀?
Sọ̀rọ̀ mi yé? Nígbà wọn dẹ̀ tún kó wọn dé Mecca tán kẹ̀dẹ̀ rèé, oúnjẹ tí èèyàn bá dé Mecca, ìgbésí ayé kan nìyẹn. Ìgbésí ayé ẹlẹ́ẹ̀kẹta, ìjọba Saudi àti National Hajj Commission náà jọ máa ń jókòó lórí tébù wípé ok, eléyìí àwọn máa fọwọ́ mu, eléyìí ẹ̀yin náà máa fọwọ́ mu. Òun ni ìgbésí ayé Mashahir. Mashahir yẹn ní Mina, tá a lọ sí Mina, yóò mọ̀ tẹ́ríwíyà.
Ìyẹn ni pé jọ́ táràfà bá ku ọ̀la, gbogbo alálàájì pátá bíi 3 million yẹn a máa move sí Mínà. Mínà yẹn láti máa wá lọ Sáràfà. Tá bá wá ti wá kúrò ní Mínà, tá a kúrò láràfà, tá à ń bọ̀, á darí sí Muzdalifa, á sùn sí Muzdalifa. Tá bá kúrò ní Muzdalifa, àwọn kan lè lọ sí Mínà, àwọn kan lè lọ máa sọ òkò àṣetán tá a mọ̀ sí Jamratul Akaba. So àṣẹ wá rí oúnjẹ tá a máa ń jẹ ní Mínà yẹn, oúnjẹ yẹn nonsense ni. Owó ńláńlá dẹ̀ ni wọ́n, owó tí wọ́n yọ nínú owó àwọn alálàájì fún mashahiru yẹn fúnjọ́ 3 tá lò ní Mínà yẹn, 5,000 riyals ni. Nísìnyí, 1 naira is four, 1 riyal is ₦400. So àtẹ bá mú 100 riyal Saudi dání, ẹ ti mú 40,000 dání nìyẹn. Ẹ wá ṣírò 5,000 riyals. So 5,000 riyals, 1,000 riyals is ₦400,000. Ẹ wá ṣírò 400,000 times five. So àtàwọn oúnjẹ tí wọ́n máa gbé wá, àwọn oúnjẹ bí oúnjẹ mùsù, bí oúnjẹ asín, àwọn oúnjẹ tí ó jẹ́ pé ẹlòmíì tí ẹ bá ṣe tí máa ti ń travel dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, international level, ò lè jẹ oúnjẹ yẹn. A dẹ̀ ti ń pariwo tipẹ́ wípé tí àwọn Bangladesh bá wá, kitchen Bangladesh ló máa dáná fún. Tí àwọn UK bá wá, kitchen wọn ló máa dáná fún wọn. Tí àwọn America bá wá, kitchen wọn ló máa dáná fún wọn. Táwọn France bá wá, ó ṣe jẹ́ Nàìjíríà ni ẹ máa ń dà wá pọ̀ bí ìgbà tó já sí wípé àti ẹ̀ wá wúlò kankan. So at àwọn nǹkan wọ̀nyẹn ó pọ̀ gan nínú iṣẹ́ ájì lọ́dún, débi wípé ìjọba Tinubu òun try lẹ́gbẹ̀ẹ́ kan, but tí try tó try yẹn, àwọn kò yọ Owó yẹn ò yọ.
Wọn jẹ́ kí iṣẹ́ ẹ̀ hàn. Ẹ wọ́n wá sọ wípé n tó bá jọra òun la fi ń wéra wọn, ó tó ṣe bí òwe níwájú ẹ̀yìn àgbà.
Ẹ ṣeun.
Ká wo ti ọdún tó kọjá, àjọ ọdún tó kọjá, ká fi wé tọdún yìí, kí ni ìyàtọ̀?
Ṣe rí àjọ ọdún tó kọjá, mo fẹ́ lè sọ wípé ó lálàáfíà ju tọdún yìí lọ. Tọdún tó kọjá náà láròyé nínú, àmọ́ àròyé rẹ̀ yàtọ̀, torí lọ́dún tó kọjá yẹn, Yorùbá ni national chairman. Yorùbá yẹn náà try ní tiẹ̀, but eléyìí, ọwọ́ tó gbé, ọwọ́ tó ní agbára ni.
Ṣé ọdọọdún náà máa ń gbé?
Ọdún mẹ́rin mẹ́rin. Ìgbà tí yẹn lo tẹ̀ní ẹ̀ tán, ó bá Buhari lọ. So Tinubu ló appoint eléyìí. So àtàwọn ìyàtọ̀ yẹn, àwọn nǹkan míì wà lọ́dún tó kọjá tá a sọ pé ó kù díẹ̀ káàtó, tátúnṣe wà ń bẹ̀ lọ́dún. Àwọn nǹkan míì wà ní ọdún yìí báyìí tá a wò pé ah, tọdún tó kọjá yẹn kò dáa, tọdún yìí tó wá burú jù lọ. So nǹkan tá a kàn fẹ́ sọ fúnjọba ń bẹ̀ ni wípé kíjọba wá ọ̀nà míì. Ẹ wò lápèjúwe nísìnyí, ẹ wo àwọn nǹkan tíjọba lè ṣe ń bẹ̀ ni wípé ìjọba ní láti jókòó. Kéèyàn jẹ́ olórí ìjọba, èèyàn ní láti máa tẹ́tí. But tí máa ń ṣe wá láàánú fún ìjọba Nàìjíríà ni pé wọn kì í tẹ́tí láti gbọ́ èrò àwọn aráàlú. Ìmáa gbé adúrú owó yẹn fún National Hajj Commission, àwọn wo ni wọ́n fi empower? Àwọn wo ni? Níbo lowó yẹn wọlé sí? Because averagely, iye tí Saudi gbé hajj jáde lọ́dún yìí is $8,500. Irọ́ tán máa wá pa fún wa ni pé wọ́n lè sọ pé àwọn ti fi owó yẹn kún owó lọ́dọ̀ ìjọba Saudi. Ṣé get mi? Pé owó yẹn ò lè kàn yín lọ́wọ́, pé ó yẹ kẹ́ ẹ tún san jù báyẹn lọ, àmọ́ ńgbà tí subsidy wọ̀ ni ò jẹ́ kí ẹ san tó báyẹn. Ṣé ẹ ti get mi? Wọ́n sọ yẹ pé international wà, 8.5 million tẹ́yìn gbà yìí, ẹ fún àwọn alálàájì state kọ̀ọ̀kan ní $400. $400 ọ̀kan kankan, $100 sí Saudi money is 375 riyals. Tẹ́ bá ti ṣe ń sìn, tẹ́ ṣe $100 yẹn, 375 riyals, tẹ́ bá ti ṣe ń sìn, tó bá fi máa tó, ó depend lẹ́ bá ṣe lè náwó sí ni, tó yà tó wákàtí kan ti $100 tán. So àtẹ́lẹ̀tẹ́lẹ̀, irú last year nísìn, àrí state tán fún ní $1,000, àrí state tán fún ní $700. Owó tí wọ́n fún àwọn alálàájì yẹn, ibẹ̀ yẹn ló yẹ kó wó subsidy tíjọba fún àwọn èèyàn yẹn, ibẹ̀ yẹn ló yẹ kó ti jáde. Most especially àwa tá wà ní South West níbí, a enjoy ìjọba rárá. Tẹ́ bá wo Sokoto, ó empower àwọn alálàájì ẹ̀ pẹ̀lú 1 1 million. Tẹ́ bá wo Kano, 900,000. Tẹ́ bá wo Kaduna, ọ̀dọ̀ wa ń bí, Èkó nìkan mo rí tó ṣe tó yàtọ̀ díẹ̀. Èkó yẹn, wọ́n sanwó ẹran $100. Aṣọ ìhìram táwọn alálàájì máa ń lò bí tó wẹ̀ méjì yẹn, Èkó ló rà fún wọn. Àwọn governor wa bí wọ́n kàn ká ọlẹ́ wọn wò wá ní sáwà sọ pé 90 billion kò tó ní.
Ní ìwòye tiyín, ká wá wò ó báyìí wípé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, torí tẹ́lẹ̀ èmi ń rò pé bóyá wọ́n kàn gba owó yẹn, kò sí ìpínlẹ̀ kankan tó tiẹ̀ jẹ́ wípé ipa ẹ̀ yọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí pé àwọn Èkó wọ́n tiẹ̀ ṣì gbìyànjú díẹ̀.
Èkó.
Ní ìwòye tiyín, ṣé ìpínlẹ̀, àgàgà ìpínlẹ̀ Ondo tí a wà yìí, ṣé ká sọ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún ó gba owó yẹn ní ìtàn pín fún ìpínlẹ̀ tó wá jẹ́ wípé ibi tí ó wọ̀ òun la mọ̀, tàbí ní ìwòye tiyín, jẹ́ ń wò wípé bóyá ó kọ̀ fọwọ́ lẹ́rán tí ò tiẹ̀ mọ bóyá owó ọ̀hún dé àbí kò dé?
Ẹ ṣe rí case gómìnà tiwa gan, ọ̀tọ̀ tún ni.
Tọ̀.
Ẹ ní nígbàgbọ́ wípé ṣe rí Ní state kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé welfare board state kọ̀ọ̀kan kalẹ̀, chairman, secretary, social welfare officer àti board member. Àwọn tìpínlẹ̀ tiwa, àwọn tiẹ̀ tún wá risk life àwọn alálàájì. That is why pé àtàdán àtètè yọjú sí wọn, níbo ni problem wà. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò sí much problem. Governor tiwa gangan kò approve owó tó yẹ kí wọ́n ó san fáwọn alálàájì wa. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìnyí, ó yẹ kí board member lọ, ó yẹ kí welfare officer lọ, because tẹ́ bá ń lọ Mẹ́kà, nọ́ọ̀sì gbọ́dọ̀ tẹ̀lé yín, doctor gbọ́dọ̀ tẹ̀lé yín. Gbogbo ń tà sọ yẹn, Ondo State ò ní. Chairman nìkan àti secretary nìkan. Kí dẹ̀ ṣe wípé governor yìí ò gbọ́. Nígbà tí àwa gbọ́ tán, mo ní láti pe speaker. Mo bá speaker sọ̀rọ̀ wípé mo lọ bá speaker gangan ní nǹkan báyìí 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 báyìí. Wọ́n dẹ̀ láwọn máa ṣètò lórí ẹ̀. Mi tún wá fi mọ́ bẹ́ẹ̀, mo tún pe Senator Adéníyì, ọmọ ẹkùn tó ń sojú wa ní agbègbè tá a wà yìí. Mo tún bá wọn sọ, àwọn náà ní àwọn máa bá governor sọ̀rọ̀ títí tí àwọn alálàájì fi gbéra, kò dá wọn lóhùn. Ṣé àwọn pé wọn kà wá kún nìyẹn? Because èèyàn 520, gbogbo state pátá, nọ́ọ̀sì, doctor gbọ́dọ̀ wà. Ariwo tí gómìnà ń pa ni wípé kò sówó. Ṣé get mi? Àwọn òde mọ̀ ṣẹ́ni tí kò lè sanwó welfare, tí ó lè sanwó social kínní, ṣé òun ló máa rán yàn Mẹ́kà? So àti ẹ̀ Ondo State ò tiẹ̀ kófìrí tí wọ́n ń pè ní ọwọ́ ìjọba. Níbi dáhùn sí ìbéèrè yìí ni wípé owó tí ìjọba san yẹn, kì í ṣe pé wọ́n pín wá sí state, ọwọ́ National Hajj Commission ló wà. Ṣe àti mọ̀ pé nǹkan tó ń pè ní subsidy ni wípé a lè ra kínní ní ₦1,000, tí wọ́n sọ pé wọ́n subsidize ẹ̀, wọ́n lè ní ẹ̀ máa tà ní ₦750, 250. Àwọn ò tí ì mọ̀. Ní táwa máa fẹ́ ni wípé kí gómìnà Niger kó má dákẹ́, because ẹ rí Nàìjíríà, you give me, I give you ni. Ṣé gbogbo àwọn senator tí wọ́n ń pariwo yẹn, gbogbo náà ni wọ́n jẹ́ ń bẹ́ o, because tóun bá ti dé, tó bá ti lọ júbà fáwọn àgbààgbà, kò àlọ́ la máa gbọ́, wàláì àní gbọ́ àbọ̀. Wàláì bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Wọ́n jọ ń ṣe kinní yẹn ni. Tóun bá ti dé nísìnyí, ó ti ní àwọn alágbára kan lábújá náà, àwọn senator, àwọn ranking senator, tó bá ti fún wọn ní nǹkan tó mú bọ̀ láti Mẹ́kà, wọ́n ti ṣe, wọ́n kàn sọ díẹ̀díẹ̀, wọ́n á kúrò. But one thing ni wípé Alukurani ni pé wàtákù fitnatan làtòsí bánà lẹ́sìnà sọ́làmù mínkùn àṣọ wà álámù ànàlọ́ha ṣẹ̀dídòlè ikọ̀. Ọlọ́run ní ká sọ fún wọn wípé kán bẹ̀rù àdánwò táwọn èèyàn péréte tí wọ́n máa fọwọ́ fà láàrin yín, tó yẹ pé ńgbà tí jìyà rẹ̀ bá dé, kò sí ẹni tó lè dá jìyà rẹ̀ dúró. Because ọ̀rọ̀ Mẹ́kà, ká lọ sin lọ́hùn, wàláhí, èèyàn lọ sin lọ́hùn ni. Tó wá di pé àwọn tó wá lọ sin lọ́hùn yẹn, wọn gbádùn ara wọn, bàbá ńlá problem ni. So alápèjúwe, àwa táwa ní international route, ìjọ tá a bá fẹ́ lọ, ìjọ ọ̀nà làmàdé, àwọn èèyàn ti parí Àràfá ń sìn. For example, Ondo State, ìjọ tá a parí Àràfá tí wọ́n kúrò láràfá, because èmi ni mo lead wọn ní Àràfá prayer. Ìjọ yẹn ní chairman ti sọ fún wọn yìí pé báyìí ṣe parí Àràfá yìí, ó tún kù ọ̀sẹ̀ 2 tẹ́ lò kẹ́ tó dé. So wọ́n máa lo 40 days. Ṣẹ̀dẹ̀ rí ní tó wà níbẹ̀ ni pé bí wọ́n ṣe ń pẹ́ Mẹ́kà yẹn, bẹ́ẹ̀ ni estacode àwọn tó kó wọn lọ ni ó máa pọ̀ sí. Ó rọrùn fáwọn káwọn lu oṣù 3 lọ́hùn, àmọ́ àwọn èèyàn tán kó làwọn fẹ́ wálé. Ẹ ti get mi? So that nígbà tá a bá níyàn 55,000, tẹ contract èrò yẹn fún plane mẹ́rùn mẹ́fà, níbi tó ti yẹ pé tó yẹ pé ẹ fẹ́ rin ọ̀nà tó tọ́, èèyàn 55,000 yẹn, tẹ bá contract plane fún wọn fún bíi 40 plane, láàrin 72 hours á clear gbogbo wọn. Wọ́n á máa kó wọn ṣeréṣeré ṣeréṣeré ṣeréṣeré, wọ́n lè wá kó wọn bẹ́ẹ̀ fóṣù kan ní tí èsì iṣẹ́ kankan. Indonesia, 500,000 ló ń wá láti lọ́dọọdún ní Indonesia, kò dẹ̀ sí problem. Tí wọ́n bá ti parí tá a sọ̀kalẹ̀ Àràfà báyìí, wọ́n bọ̀ wá ní. So Nàìjíríà ti gbọ́n jù. Lèmi fi máa ń wò wípé ìṣòro ta ní kì í ṣe ìṣòro tó lè lọ, torí àwa gangan ní ìṣòro ara wa. Wàláì ìṣòro, wàláì àwa gangan ní àgbákò ara wa, àwa gangan ní ìṣòro. Kì í ṣe ìṣòro tó lè lọ, because tá a bá ti yí padà, bá ti máa bá lọ nu.
Ó dáa náà, ẹ Alhaji, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ mọ̀ mi. Nígbà tá a bá padà dé, ẹ máa bá wa tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, mo nígbà pé ẹ̀yin náà wà pẹ̀lú wa lórí ètò. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn-ún. Abala tó gbẹ̀yìn ètò, abala bó ṣe ń lọ náà la wà. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Àlejò wa, Alhaji Abdulrafiu Ajiboye Lágbàgì iná tí bá ń sọ púpọ̀ lọ́rọ̀ nǹkan tí ojú wọn rí nínú Hajj ọdún 2024 pátápátá náà ti yànnàná fún wa. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Alhaji, ǹjẹ́ ọ̀nà àbáyọ kan tiẹ̀ wá wà tó yẹ pé bóyá ó lè ṣẹlẹ̀ sí irú àwọn nǹkan tó wáyé ní Hajj ọdún yìí tí irú ẹ̀ ò fi ní tún ṣẹlẹ̀ ní tọdún tó ń bọ̀?
Ọ̀nà àbáyọ tó wà, ọ̀nà mẹ́ta ni. A máa gba ìjọba àpapọ̀ nímọ̀ràn kán yọwọ́ níbi ọ̀rọ̀ Hajj, kán yé waste owó wa mọ́.
Kán má gbowó lẹ̀ mọ́.
Kán má dá sí mọ́. Ṣé àwọn pé 90 billion yìí tán bá gbé sínú ẹ̀, wọ́n ń sọ àwa lẹ́nu lójú àwọn kànáà.
Àwa dàbí ẹni pé ìjọba kúkú fún Lálámọ̀ kó
Ẹ wọ́n ń sọ wá lẹ́nu. Exactly, bí ìgbà tí wọ́n bá sọ pé kẹ́ wá fún mi lóúnjẹ bẹ́ẹ̀, tẹ́ wá fọwọ́ epo bá mi lẹ́nu tí n sì lè sọ̀rọ̀.
Ẹni tó bá wá rí yín á ní ṣe
Wọ́n á ní mo ti yó, mo ti yó, èyí sì yó, èyí sì jẹ́ nǹkan kan. Kíjọba ó yọ ọwọ́, kán má ṣe wá lóore mọ́ bẹ́ẹ̀, because ibi ìta sọ pé kíjọba ó yọ ọwọ́ ńbẹ̀ ni pé tíjọba bá yọ ọwọ́, kán decentralize nǹkan pè ní National Hajj Commission. Agbára chairman yẹn ti pọ̀ jù. Ẹ lérò èrò tóńdó bá kó, tọ́yọ̀ kó, tẹ́kọ̀ọ́ kó, tógun kó, tọ́sùn kó, tẹ́kìtì kó, lẹ̀ ń jọba lé lórí. Tẹ́ bá bá wọn ní Mecca, bí president náà ń ṣe, they talk anyhow, they behave anyhow, kò sí nǹkan tí wọ́n lè dá lára. So èmi kẹ́rẹ́ wá dẹ̀ sọ fún wọn ní àjìtà lọ wípé sẹ́yìn lérò, ṣé National Hajj Commission lérò kíjọba ó yọ ọwọ́? Sẹ́yìn tíjọba bá yọ ọwọ́, kíjọba ó ṣòfin kí gbogbo state kọ̀ọ̀kan kan fún wọn ní license, kan máa kérò wọn lọ.
Kó di kóníkálukú kérò ẹ̀.
kónkálukú Kónkálukú ó dá ọmú ìyá rẹ̀ gbé.
Kò ṣe pé wọ́n máa da gbogbo èèyàn pọ̀.
90 billion yìí pọ̀. Tó wáyé pé 90 billion yẹn tí Tinubu gbélẹ̀, tí wàá ṣe pé àwọn àríwá wọn ò fẹ́ jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó yọ ní Nàìjíríà, kò yẹ kó wájú ojú 5 5 million lọ. 90 billion yìí sọmọ kékeré, owó díẹ̀ láwàá kún tí ó fi pé 1 trillion. So àtàwọn ẹlẹ́sìn tó kún wa máa sọ̀rọ̀ yìí pé wọ́n fáwọn mùsùlùmí lówó ní tí ó yẹ kó tọ́ sáwọn ẹlẹ́sìn míì, ẹ wà torí pé ẹ fún àwa, ẹ wà fún wọn, ká má dá sọ̀rọ̀ wa mọ́. Ṣé bá ń dá lọ, ṣèbí alọ àti dé nísìn, bí mo ṣe dé lọ́pọ̀lọpọ̀ èèyàn náà dé. So ọ̀nà àbáyọ ni kíjọba yọwọ́. Kí tíjọba bá fẹ́ ní board kankan ní board yẹn, for example, bí wọ́n ṣe máa ní àwọn embassy, kíjọba ní pé òkè o, ẹni tó bá fẹ́ lọ Mẹ́kà o, Ondo State, ẹ issue license fún Ondo State, ẹ issue fún Ọ̀ṣun, kónkálukú máa ṣe kíni. Lọ́dún nísinsìnyí, bí Saudi ti merge everybody papọ̀, gbogbo àwọn international company, Saudi ní àwọn ò nídìí ju company 10 lọ, gbogbo ẹ̀yin international tó kù pátá, ẹ lọ merge sí under wọn. So àtijọba bá ti yọ ọwọ́, owó tíjọba ná yẹn, owó yẹn pọ̀, àwọn alálàájì wọn dẹ̀ feel ẹ̀. Tó ìjọba Tinubu kan ṣàṣenù ni, wàláìlẹ̀ azim kan pèsè àmà yẹn tán bá dé, tó bá jẹ́ pé ibi tó tọ́ bá wà ní kí EFCC kó wádìí lọ́dọ̀ rẹ̀ pé bó ló ṣe ná 90 billion. Yàtọ̀ sí 90 billion tíjọba fún wọn yẹn, àwọn gan náà tún ní bọ́jẹ́tì ọ́fíìsì wọn o tó lé ní 2 billion o, tó yẹ pé bọ́jẹ́tì tí wọ́n fi kó gbogbo àwọn director lọ, àtèyí tí ó máa ṣèránu, àtèyí tí ó ṣe dáadáa tí wọ́n kó wọn lọ tán sàn ṣe rádaràda lọ́hùn. National Hajj Commission sọ burú débi wípé wọ́n máa ń pe body kan ní Council of Ulama. Council of Ulama yẹn, ó comprise gbogbo Nàìjíríà, 150 àwọn àfa ló wà ń bẹ̀. Gbogbo Yorùbá tó wà ń bẹ̀, mi rò pa ju 30 lọ. So gbogbo owó yẹn, àwọn Haúsá ló pé, kò pé wá. Àwọn Haúsá ló pé, kò pé wá. Sọ àtẹ́rì wọn báyìí, tó bá ń ṣe meeting, general meeting, wọ́n máa sọ Haúsá. Ẹ sọ English, wọ́n ní bá àtúrí ń ṣí, bá àtúrí ń ṣí. Kí ni wọ́n ń pè ní bá àtúrí sí? Àwọn ògbé ìbò tẹ́ǹ tí ò bá ti gba Haúsá, ẹ dákun, ṣé bí wọ́n ṣe rán wọn Nàìjíríà nìyẹn? Wọ́n ṣe mọ̀ tá à ń sọ fún ìjọba Tinubu ni pé kó yọ ọwọ́, kán yọ ọwọ́, kán fi ṣe hajj sílẹ̀, kán issue license fún state kọ̀ọ̀kan, kán jẹ́ kí gbogbo state tó kù kán lọ wádìí wọ́n ṣe ń lọ Mẹ́kà lamẹ́ríkà, kán lọ wádìí wọ́n ṣe ń lọ Mẹ́kà ní France, kán lọ wádìí wọ́n ṣe ń lọ ní UK. Tán bá yọ ọwọ́ yẹn, á mọ̀ yìí pé ok o, governor state yìí, iye báyìí ní owó hajj, 10 million ní owó hajj lọ́dún yìí, á bá yín san 3 3 million. A ti mọ̀ pé dèdè iye ẹni tí ń lọ ní governor máa subsidize, list máa wà, orúkọ máa wà. Owó tí wọ́n fún wọn, wọn lè ṣàkáǹtì àfi tí wọ́n bá kàn parọ́. So at ọ̀nà àbáyọ àkọ́kọ́ nìyẹn, kíjọba yọwọ́. Ọ̀nà àbáyọ ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé kí wọ́n carry gbogbo àwọn governor along, kí wọ́n jẹ́ kí àwọn governor kí wọ́n rí ọ̀rọ̀ hajj gẹ́gẹ́ bí responsibility, because that is a common thing tí any common Muslim tó lè jèrè lára ìjọba.
Àwọn Awólọ́wọ̀ ni wọ́n dá board sílẹ̀. Wọ́n dá board sílẹ̀ yẹn, wọ́n dá Muslim Welfare Board sílẹ̀, wọ́n dá Christian Welfare Board sílẹ̀ láti lè fi balance ni. Wọ́n dẹ̀ ṣe dálẹ̀ yẹn náà ni wọ́n dá Ifa Traditional Council náà sílẹ̀. Gbogbo kìíní yẹn dẹ̀ exist so at kí ìjọba kí wọ́n kán jẹ́ kó yà. Irú governor wa tìpínlẹ̀ Ondo ní síta sọ́sọ́sọ́ tí ò sí social welfare, tí ò sí gbogbo nǹkan yìí, wọ́n kà kún ni, wọ́n ka ẹ̀sìn kún. So àtẹ̀yìn bá sì ti kẹ̀sìn kún tọ́, bí tọ́rọ̀ rẹ̀ bá wà tó bá já sí, òun ló fọwọ́ ara rẹ̀ fà á. So at ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé owó tó bá yẹ kí ìjọba orílẹ̀-èdè wa kan san fún Saudi gẹ́gẹ́ bí wípé ẹ ready láti ṣe hajj lọ́dún yìí, kan máa san lásìkò. Àwa ni wọ́n ṣe visa fún gbẹ̀yìn Nàìjíríà, because àwọn àsìkò kan wà tí ìjọba Nàìjíríà tán sanwó tó jẹ́ pé owó yẹn kò tí wọ àpò Saudi, tí Saudi ò ṣe portal láti ṣe visa. Ìgbà tán ti tilẹ̀kùn mọ́ gbogbo visa country tó kù, wọ́n rí wípé àwa pẹ́ ká tó sanwó, wọ́n fún wa ní another 2 weeks. Gbogbo nǹkan wa ní máa ń delay. So àkíjọba máa ṣe nǹkan bá yẹ kán ṣe, kán ṣe lásìkò, àmọ́ kíjọba ó yọ ọwọ́, ìjọba ń kó nira bá wa.
Ẹ ìbéèrè tèmi tí wàá fẹ́ béèrè lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ní kí ìjọba yọwọ́ yìí, òun náà ni wípé tá bá tún wá ní kí á wò ó, tíjọba bá wò ó pé tọ̀ àwọn ò fẹ́ yọwọ́, kó má di wípé kíní yìí ó ti jẹ́ nǹkan tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tí ń ṣe pàtó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ẹ rò wípé bóyá wọ́n lè ṣe níṣe tí ò ní jẹ́ wípé wọ́n kàn máa bóyá kó jẹ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan òun ni wọ́n máa pín owó yìí fún, kò ní sí wípé torí eléyìí jẹ́ ìpínlẹ̀ Haúsá, eléyìí jẹ́ ti Ìgbò àbí eléyìí jẹ́ ti Yorùbá, tó jẹ́ wípé ìpínlẹ̀ kọ̀ọ̀kan iye kan náà òun ni wọ́n máa fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tó wá di wípé nígbà tán bá ti wá fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí gbogbo wa ti mọ̀ pé iye báyìí òun ni wọ́n gbélẹ̀ fún àjẹ ọdún yìí o, tí gómìnà kọ̀ọ̀kan bá ti wá rí wípé wọn ò ṣe bí ó ṣe yẹ kán ṣe, a ṣẹ̀ máa mọ bá ṣe máa pariwo síta. Ṣé ẹ rò pọ̀nà àbáyọ kan náà lélẹ̀?
Ìyẹn náà dáa. Tí wọ́n bá ṣe báyìí tán fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan lówó, ó dáa, because wọ́n máa allocate visa fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Sokoto lè jẹ́ 3,000, Kano lè jẹ́ 3,000. A ti mọ̀ pé èèyàn 30 àwa báyìí, Nàìjíríà lápapọ̀ bí 100,000 náà fún wa, but a lè lò tán, bóyá nítorí economy àbí nǹkan kan ní gbogbo ń ta ló ń bẹ̀ kò ju 75,000 lọ. Ṣé àwọn pé gbogbo 90 billion yìí náà, orí seven, orí gbogbo allocation yìí náà ni wọ́n máa pín sí. But tí ìjọba bá fẹ́ ṣe dáa, la fi ń sọ pé kí wọ́n carry àwọn governor along. Irú owó tí wọ́n fẹ́ pín yẹn, èèyàn mẹ́rin ló ń lọ Mecca ní Ondo State? Ìyẹn ló la fẹ́ ṣe fún subsidy wọn. Ok o, 3 3 million ni ẹ fún 3 3 million, ọ̀nà 520 kan kó ránṣẹ́ síjọba ìpínlẹ̀ Ondo, kíjọba ìpínlẹ̀ Ondo kó transfer ẹ̀ sí àjọ alálàájì ìpínlẹ̀ Ondo, kan ṣe tẹ̀kó bẹ́ẹ̀. Àmọ́ wọn à ní ṣe bẹ́ẹ̀, èmi mọ̀ wọ́n.
Kí nìdí?
Náà ní tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ṣe rí àwọn governor wa gan ní ìṣòro ta tún ní. Àgbákò làwọn governor wa. Tẹ́ bá ń béèrè àgbákò ayérayé, àwọn governor wa ní ibi tẹ́ ti mọ̀ pé àgbákò ni wọ́n ní. Ǹjẹ́ ó yẹ kíjà wáyé láàrin president pẹ̀lú governor wípé kí wọ́n tú àwọn ìjọba àbílẹ̀ lẹ̀, kí àwọn governor kan wá máa lọ kóòtù pé rárá, àwọn máa jókòó lé wọn lórí ni? Ṣé àwọn pé wọ́n wà lórí local government autonomy? Ẹ wà tiwa tán ti jókòó lórí wọ́n tẹ̀ sọ pé three tiers of government la ní: federal, state, local government. Àìsí chairman ní local government náà ni ó jẹ́ kí gbogbo nǹkan ó dàrú báyìí. So àtàwọn governor wa gan tán bá gba owó yẹn, mo jẹ́rìí àwọn governor wa míì, wọ́n lè nígbà táwọn ń bọ̀ látàbújá, mọ́tò kan wá l'accident, àwọn wá ná owó yẹn síbẹ̀ láti save life àwọn èèyàn, tówó yẹn gan ò ní wá síbẹ̀ yẹn. So àti ìyẹn tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé kíjọba yọwọ́, kí wọ́n pe àwọn tó rí wọn pé tán nífẹ̀ẹ́ orílẹ̀-èdè kan, tún òfin National Hajj Commission kan tún kọ. Tíjọba fẹ́ máa ṣe subsidy, kan máa ṣe direct wá sí state, torí talábùjá yìí, irọ́ ló bá dé o. But Tinubu nísìnyí, àwọn máa wò pé òun gbowó, owó yẹn pọ̀, owó yẹn sowó kékeré. Tán bá gbé owó yẹn sí health àbí education, ẹ mọ̀, àmọ́ pé àwọn èèyàn ó tún kó jẹ, àmọ́ àwọn ọmọ ó sà ní fìrífìrí rẹ̀ díẹ̀díẹ̀. So nǹkan tá a kàn lè gbàjọba nímọ̀ràn ni pé wọ́n ní bọ́mọ kékeré bá ṣubú, kó wo wájú, bàgbàlagbà bá ṣubú, kó wẹ̀yìn. Kíjọba kan tún èrò ara wọn pa. Wọ́n tó bá ti kọ wájú sí ẹ, kó ta, tó wá kẹ̀yìn sí ẹ, tó bá kú wọ nìkan, kó tètè ara rẹ pa. So àtún ní wípé ìjọba ní láti wo bó ni mo ṣe fẹ́ ṣe nǹkan. Tí n bá sọ pé mo fẹ́ fún Kaftan ní nǹkan, bó ni nǹkan yẹn ṣe máa dọ́dọ̀ Kaftan? Ṣe rí ìjọba àpapọ̀, wọ́n ń gbìyànjú gan, àmọ́ àwọn tí wọ́n ń bájọba àpapọ̀ ṣiṣẹ́, àwọn ni wọ́n jẹ́ kí iṣẹ́ wọn yọ. Adìyẹ wọn làágùn o, ìyẹ́ rẹ̀ ni o. Ṣé ẹni tó gbé 90 billion kalẹ̀, ó ti ro dáadáa ro wà. Ó yẹ kí gbogbo alálàájì kan máa wo inú account wọn báyìí, kan máa rówó ni. Ká tó kúrò nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lówó wọn ti tán, wọ́n ti ń mu gàrí báyìí sápá.
Wọ́n ti ń mu gàrí àti kúlíkúlí báyìí.
Nígbà sápá bá tún wá bá àwọn tó lọ Hajj.
Nígbà tí sápá bá tún wá bá àwọn tó lọ Hajj. Àmọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, sàárà pọ̀ Mẹ́ka. Alálàájì mi nísìn, gbogbo ibi tí wọ́n ti ń gba sàárà ló ti mọ̀ ibi tó ti gba tàárọ̀, ibi tó bá lé ní báyìí, ibi tí wọ́n tò báyìí, wọ́n lè tò bíi 300 tí wọ́n nínú ọ̀rùn. Sàárà pọ̀. So ẹlòmíín bá dẹ̀ jẹ sàárà yẹn débi kan, ara ẹ̀ á kọ́. Òróró, ráìsì, ṣíkìn náà ní sàárà wọn bẹ̀. So àmì ẹni pé kíjọba wo ọ̀nà míì tí wọ́n lè gbégbà ṣe rí. National Hajj Commission, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n aláì wọ́n ṣe dáadáa.
Ẹ rí, ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni pé ìgbà tí a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa àwọn oúnjẹ tí wọ́n ń fún yín pé kì í ṣe oúnjẹ tí ó dáa tó.
tó dáa.
Kí ni ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ oúnjẹ? Torí mo rántí pé ẹ mẹ́nu bà wípé àwọn tó bá wá láti UK, kitchen UK ló ń dáná fún wọn, ṣùgbọ́n ti Nàìjíríà kò rí bẹ́ẹ̀.
Àwọn ti Nàìjíríà yìí nìkan ló yàtọ̀.
Kí ni ọ̀nà àbáyọ sí yẹn?
Ẹ Alhaji, ìgbà tí ẹ bá ń sọ ọ̀nà àbáyọ náà, torí ìjọba àkókò wa, àkókò tí ń kó wa ń papá mọ́ra. Àwọn ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ ní Hajj ní ọdún yìí tí a gbọ́ pé àwọn èèyàn tó dolóògbé fi bẹ́ẹ̀ pọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀,
Nǹkan tó ṣokùnfà, màá fẹ́ kẹ́ bá mi mẹ́nu bà náà.
Níbi ọ̀rọ̀ tó ló ń jẹ dé yẹn, ṣé mo sọ pé ṣẹ́rí Nàìjíríà nìṣòro Nàìjíríà. Ṣẹ́rí tẹ́ bá sọ pé ẹ nídìí kitchen yín, owó tí àwọn aláṣẹ máa rí ó lè má pọ̀, but tẹ́ bá ti bá ò tẹ́ tẹ̀ fún àwọn Lárúbáwá yẹn tó yẹ pé irú kitchen tọ̀dọ̀ tiwọn ni wọ́n gbé wá, ẹ máa rówó mú wálé. Àwọn gbà láti kán rówó tó pọ̀ kó wá sílé kálálàájì máa jẹun tí ó wù. Àìmọye àwọn alálàájì tí wọ́n máa ń reject oúnjẹ yẹn. Ṣé wàhálà láìlámùtánọ́mì tí ọwọ́ wọn ò bá ká àwọn aláṣẹ yẹn, ṣé ọwọ́ Ọlọ́run ò ká wọn ni? Ibi táwọn náà náwó ń ṣe, Ọlọ́run náà ti là kalẹ̀ fún wọn. Ẹlòmíì ó ṣàgbákò tí ò ní bọ́m̀bẹ̀, tí ò ná gbogbo owó nǹkan tí ó sì ní bọ́m̀bẹ̀. Ní ìdáhùn sí ìbéèrè kejì, àwọn èèyàn kú. Àwọn èèyàn tó kú yẹn, nǹkan méjì ló fa sábàbí rẹ̀. Àkọ́kọ́ náà, kádàrá Ọlọ́run ní kú, kọ́lọ́ má jà ṣe kòǹgẹ́ ẹni tí ò dáa. Ẹlẹ́ẹ̀kejì, sábàbí wà. Ní tó fa sábàbí yẹn ni pé ooru mú púpọ̀ nílẹ̀ Mẹ́ka lọ́dún yìí. Ó fẹ́ wọ 70 centidegree tó lágbára, tó já sí pé tí kì bá ṣe pé àánú Ọlọ́run ni, kò yẹ kí ẹyẹ lè survive bí ooru yẹn ṣe mú tó. So ìjọba Saudi wá gbé ètò kalẹ̀ wípé ẹni tí kò bá ti ní hajj visa, hajj visa yẹn ni wípé ó máa ní àwọn nǹkan kan nínú: tent tẹ́lò láràfá, ibi tẹ́ máa wà ní Mina, ní Muzdalifa, ní gbogbo ẹ̀ ó gbọ́dọ̀ wà, hòtẹ́ẹ̀lì yín ní Mecca, ní Medina. Ẹ gbọ́dọ̀ san owó yẹn kí hajj visa yín kó tó drop. For example nísìn, hajj visa tèmi nìkan tí mo gbà tó jẹ́ pé mo pẹ́ kí n tó kúrò nílé, 5 million ni mo san, because owó tẹ́ máa san wọ̀n yẹn ó máa pọ̀ gan kó tó di pé mo wá ra ticket, ó ti ń lọ bí 8 million. Sọ̀rọ̀ mi, àwọn kan kẹ̀tán jẹ́ bí Egypt àtàwọn ilẹ̀ Lárúbáwá mi, àwọn lo visiting visa wọlé, bíi tourism visa. So àtàwọn tó bá lọ tourism visa, wọn lè ní tent, wọ́n kàn máa máa rìn káàkiri nínú oòrùn yẹn ni. So àtòrùn yẹn kẹ̀dẹ̀rẹ́, tó bá ti ń drain èèyàn bọ̀ díẹ̀díẹ̀, tí wàá kọ́kọ́ mọ̀ pé wàhálà bọ̀, orí á máa fọ́yàn. Torí yẹn bá ti ń fọ́yàn, tómi bá ti lọ tán lára rẹ̀, tí kidney èèyàn tí ò rí omi mọ́. Ìgbà tá a fẹ́ lọ lẹ òkú àrí tán, wọ́n pack àwọn èèyàn báyìí ni, tán pack àwọn èèyàn báyìí. So àwa sọ fún àwọn èèyàn pé ó dáa kóòrùn máa pa ẹ́, o gbọ́dọ̀ ní omi lọ́wọ́ ju kí o lu umbrella kó má gbomi dání lọ. So àtàbà ti ń rìn, à ń mu omi, à ń mu omi, à ń mu omi. So àwọn èèyàn tó kú yẹn is about bí 1,300. Pípọ̀ nínú wọn ni wọ́n lo visa àbẹ̀wò pé àwa náà fẹ́ wá, tíjọba dẹ̀ ti sọ pé àwọn ò wá. So àwọn dẹ̀, ìjọba Saudi gangan tá lọ bá, wàláhì tàláì, àríyàtọ̀ ní owó tí wọ́n gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ní Mina, wọ́n gbìyànjú díẹ̀, but nígbà tá a dáràfà á, mashallah, wọ́n try gan. So Muzdalifa kò ní control. So àtàwọn ètò tíjọba Saudi handle fúnra wọn, wọ́n ṣe tó yanjú, ti Nàìjíríà yìí náà lò sí. Sọ̀rọ̀ mi yé? So àtàwọn èèyàn tó kú yẹn, àfojúdi kéèyàn má tẹ̀ lófin ó pẹ̀lú tó pa pípọ̀ nu wọn. Àwọn èèyàn kan náà dẹ̀ wà tí wọ́n lo visa alálàájì, tọ́lọ̀ ní kásìkò wọn náà tó. Ẹlòmíì tẹ́ bá ní kó má jáde nínú oòrùn, kò ní gbọ́. Á ní àbúrò bàbá nǹkan wá láti Sokoto, ó lè máa rìn láti irú bí ìlọ́bọ́lọ́ ń dúró láàrin ìgboro Mẹ́ka lọ́sàn gangan nínú oòrùn, kí ló ń wá? But àwọn èèyàn wẹ̀ gbọ́rọ̀. Sọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó sọnù nínú ibi títí ń wá ọ̀nà káàkiri, níbẹ̀ lọ́rọ́jọ́ ti dé bá. But tó wáyé pé ìjọba Saudi ni, gbogbo tí ò ní jẹ́ kéèyàn ó kú, ìjọba Saudi ni wọ́n gbé kalẹ̀. But Africa, Nàìjíríà, àìgbọ́rọ̀. Sọ̀rọ̀ mi yé? Tó wá jẹ́ pé tìjọba Saudi, Saudi gan ò fẹ́ kẹ́nìkan kan ó kú sáwọn lọ́rùn. Saudi ò fẹ́, but wọ́n dẹ̀ ṣe òfin yẹn débi wípé wọ́n mú àwọn èèyàn. Sọ̀rọ̀ mi yé? Irú àwa yìí nísìnyí, gbà táwa kúrò ní Mínà, àwa ṣe tàwáfùlẹ̀ ìfádà ní Mẹ́kà, tí mò ń padà lọ, àwọn ọlọ́pàá wọ́n dá mi dúró.
Mo fẹ́ wá sí hòtẹ́ẹ̀lì mi torí mi ti lè sùn Mẹ́kà, òòrùn gbọ́dọ̀ wọ̀ bá mi Mẹ́kà, mo gbọ́dọ̀ padà. Mo wá fẹ́ wá sí hòtẹ́ẹ̀lì, mo fẹ́ ṣáàjì set, mo ṣàfẹ́ relax. Ọlọ́pàá dá mi dúró, wọ́n ní bo mo bá wá. Mo ṣàlàyé fún wọn, wọ́n ní kinní kan, wọ́n ní kí n tẹ̀ka, mo dẹ̀ tẹ̀ka. Wọ́n dẹ̀ gbé orúkọ mi jáde pé visa àjì ni. Wọ́n dẹ̀ fi mí lẹ̀, mo dẹ̀ padà lọ sí hòtẹ́ẹ̀lì mi pẹ̀lú ọ̀rẹ́ mi kan. So ìjọba Saudi so àtọ́lọ́run ló wá mọ iye ẹni tí kò lo visa yẹn tí wọ́n mú tó wà lẹ́wọ̀n báyìí, torí tí wọ́n bá mú ẹ tó yẹ pé ò wá ṣe ò lo visa hajj, ìsádà kí wọ́n bá ní ẹ pé ò lè wá Saudi fún 5 years, wọ́n lè ṣe visa Saudi fún ẹ kó wọlé mọ́. Ẹlẹ́ẹ̀kejì, àbí kó san 10,000 riyals, so àgàràm ni, àbí kó lọ ẹ̀wọ̀n oṣù 3. So ó depend lórí ọlọ́pàá tó bá bá pàdé ni. Ọlọ́pàá mi burú gan, ó lè rán ìtàn lẹ́yìn, wọ́n kàn lè fi síbí. Ọlọ́run ló mọ iye ọmọ Nàìjíríà tí wọ́n ṣà. Àwọn ọmọ Nàìjíríà tó wá wà tí wọ́n ń jalè, tí wọ́n múra bí alálàájì, tí wọ́n ń gbé lọ́n tó yẹ pé àsìkò ájì yẹn náà máa ráyè ṣe operation. Àwọn Nàìjíríà ti ya Wọ́n ti ya wèrè débi wípé ara àwọn Nàìjíríà tó ń solóso ní Jẹ́dà.
Ilé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àwọn Nàìjíríà wọ́n ti da ojú náà lẹ̀ ń Jẹ́dà. Wèrè lọ́mọ Nàìjíríà, tẹ́ bá ti fún wọn ní mítà ẹyọ kan báyìí, wọ́n fi mẹ́sàn-án kún. Àwa gangba míì ní máa ń tì wá lójú ká pera lọ́mọ Nàìjíríà. So most of the time, wọ́n ní tí lábá bá dá ẹni, wọ́n lè sọ pé anta min ain, a lè sọ pé ana min Mali, mo lè sọ pé Mali ni mí, torí kí n sọ pé Nàìjíríà ni mí yẹn, màá máa dúró pẹ́.
Nǹkan ìtìjú ni.
Bàtí wọ́n sọ pé Mali, wọ́n ní ah, yálà Salamu aleykum sa, mò ń lọ ń tèmi nu.
Lọ.
Mo lè ní Senegal ni mí, mo lè ní Gambia ni mí, ẹ̀ ń pa jọra wa. So àwọn ọmọ yẹn, so ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé yẹn, kẹ́ tó lè rí Nàìjíríà tí yóò ṣe dáadáa tí ń gbé nílùú yẹn, ó wọ́n gan. Wọ́n wà o, àmọ́ wọ́n wọ́n. Gbà tá à ń wádìí, wọ́n á lọ bá àwọn ọlọ́pàá yẹn. Nígbà tí wọ́n harass, tí wọ́n dá mi dúró tán yẹn, mo wá lọ bá àwọn ọlọ́pàá yẹn, mo lọ bá àwọn ọ̀gá wọn. Ah, ọ̀gá yẹn wá ní kí ló dé tí mo wá bá wọn. Wá ní kí ló dé tẹ̀ ń dá mi dúró, ṣé ẹ̀ṣẹ̀ ni kí n wá ṣe tàwáfùlì fádà láti Mínà sí kinní kan? Lọ́sẹ̀ṣẹ̀ wá ṣàlàyé pé wọ́n ń jalè ní area yìí, wípé àwọn ará àdúgbò ni wọ́n kọ̀wé pé àwọn pé kí n má bínú, because mo wò ó pé ó ṣe lè dá mi dúró, orí aṣọ ìram lọ́rùn mi, wáyé tó ń dá mi dúró wá láwọn ọmọ Nàìjíríà, Áfíríkà, pé wọ́n ń jalè ń bì. Sọ̀rọ̀ mi yé? Ó dàbí bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó kú, kọ́lọ́n kó bá foríjì wọn.
Àmín, àmín,
Àwọn tó kù lọ́hùn tí wọ́n ń bọ̀ wálé, kọ́lọ́n jẹ́ kí wọ́n dé bá wa dáadáa. Àwa tá a ti dé náà, kọ́lọ́n má jẹ́ adélé kú lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ó gbàdúrà tí yín náà.
Àmín Èdùmàrè.
Ọlọ́run ó fi wá lọ́kàn balẹ̀.
Àmín Èdùmàrè.
Ọlọ́run á ṣàánú wa.
Àmín, àmín, àmín.
Lánàbí lọ́dọ̀ Ọlọ́run. So gbogbo àdúrà tí a dẹ̀ ṣe fún Nàìjíríà náà, kọ́lọ́run kó gbàdúrà wa.
Àmín.
Àkọ́kọ́ àdúrà wa ni pé kọ́lọ́run kó yí wa lọ́kàn padà.
Àmín o, ó ṣe kókó.
Àti mùsùlùmí inú wa, àti Christian inú wa, àti ẹlẹ́sìn àbáláyé inú wa, ká kọ́kọ́ kọ́lọ́run kọ́kọ́ yí wa lọ́kàn padà náà, ká gbìyànjú ká máa bẹ náà láti lè ṣe dáadáa, because èmi máa ń wò ó wípé ṣé kìí ṣe pé bí Nàìjíríà ṣe máa end up ní ìtayé fi máa parẹ́. Wàláì ilẹ̀ àsìn mi tí ì rí àpẹẹrẹ kan pé Nàìjíríà ò dáa. Wàláhì, ẹ wo lápèjúwe, ẹ jẹ́ kí n bí yín ṣe àwọn pẹ́yìn lẹ́ ń ṣèròyìn, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ láàrin àwọn IOC àti Dangote Refinery. Ẹ mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kéèyàn kọ́ refinery, kẹ wá máa fitina, kẹ máa fitina rẹ̀ kó já sí pé ṣe mọ̀? Mo wá ìgbà tí mò ń gbọ́ròyìn yẹn lánàá àti láàrọ̀, mo nírú àgbákò wo bó làwa ṣe wá yan tiwa yìí, kí la ṣe kí wọ́n ṣàfẹ́ kó dáa ṣe mọ̀?
Àṣàfẹ́ kó dáa.
So mo ti wá make up mind mi pé wẹ́ Ọlọ́run, ẹ̀bẹ̀ tá a máa bẹ̀ ọ́, ìwọ̀nba àgbà táwa náà bá lò láyé, Ọlọ́run má fara ní wa.
Àmín.
Tó àwa àti kúrò lórí pé Ọlọ́run jẹ́ Nàìjíríà ó dáa. Kò sí nǹkan kan tó bàjẹ́ Nàìjíríà, ọmọ inú Nàìjíríà ló bàjẹ́.
Ní ó dá.
Ìgbà táwa bá tó dáa lórílẹ̀‐èdè yìí lè dáa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti dáa, bá ṣe máa rọ́ọ̀fù ẹ̀ lọ ni. But kọ́lọ́run kó má torí àwọn tí ò dáa, kó má fìyà jẹ àwọn tó dáa.
Àmín o.
Kọ́lọ́run kó ṣàánú wa. So orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́run kó má jà rogun abẹ́lé.
Àmín, àmín, àmín. Àmín.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́run kó ṣàánú wa, kó fi wá lọ́kàn balẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ púpọ̀.
Ẹ ṣé púpọ̀ Ẹ ṣé, ẹ ṣé Aláàjì tí a pè ní tí ẹ̀dẹ̀ jẹ́ wa.
Àlejò wa.
Ẹ torí àkókò tó ti kó àwọn kọ̀ọ̀pá mọ́ra, ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn
Orúkọ tèmi ni Chief Imam Abdulrafi Ajiboye, the Chief Imam of Allahu Wahid Central Mosque, Lotogbe, Ondo, and the chairman of Atanzil Islamic Foundation of Nigeria, Ondo State. So at kí Ọlọ́run wa kí ó kún wa lọ́wọ́, kó tún jẹ́ ká tún nípàdé ayọ̀.
Àmín.
Kó gbàdúrà wájú báyìí lọ.
Ẹ ṣé púpọ̀ Aláàjì, ẹ ṣé. Inú wa dùn láti ní lórí ètò.
A dẹ̀ nígbàgbọ́ pé ìgbà mẹ́ta bá tún pè yẹn máa jẹ́ wa.
Lágbára Ọlọ́run.
Àdúrà tèmi fún yín ni wípé àjẹ́ ọdún ìtẹ́lẹ̀ òní jà lọ́mọ yín láṣẹ Èdùmàrè.
Àmín, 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 àmín,
Ilé àtọ̀nà yín ò ní dàrú, gbogbo tẹ̀dẹ̀ fi ń ṣiṣẹ́ ṣe kò ní di ìṣẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ibi tẹ́ ti ń wo Ọlọ́run ò ní díbàjẹ́ lágbára lọ́wọ́ Olódùmarè.
àmín, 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 Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé púpọ̀ àlejò wa. Torí àkókò ẹ̀yin aráalé, a ní ìrìjú báyìí lọ lórí ètò torí àkókò tí kò wá ní papámọ́ra.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ibi tí ẹ máa fìdí ètò rọ̀ sí ní èní rè títí di ọ̀la tí a tún máa parí lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Mo kásìkò ìdágbére fún yín pé ó dàbọ̀. Orúkọ èmi olóòtú náà ni Olúwàgbémiga Olúwàgbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo sọ pé ó dàbọ̀.
Ẹ gbọ́ oníyanṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ jẹ́, ẹ ṣeun, ẹ kú àìbínú. Wọn ní ṣókí báyìí òun ni ọbẹ̀ oge, kò kí ń dùn kó pọ̀, kò kí ń pọ̀ kí ó dùn, ẹṣin ò sì kí ń kọ eré àsárelé. Ẹ níbí ni a ti mọ̀ dágbére fúnra wa lórí ètò lónìí. Mo sì mọ̀ pé ẹ jẹ́ gbádùn gbogbo ohun tí a mú wá fún yín lórí ètò lónìí láṣẹ Èdùmàrè. Bí ẹlẹ́mìí ò bá ti gbà, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, títí di ọ̀la tí a tún mọ̀ pàdé ní èmi Afọláṣayọ̀ ọmọ Hamzat ni mò ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Lápapọ̀ ní èmi àti Afọláṣayọ̀ àti àlejò wa là ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà.